Tí aláṣọ funfun bá ṣetán, elépo pupa ló máa ń bá ṣeré. Mo ní nǹkan pàtàkì láti ṣe.
Bí irú ètò máa ń ṣe ní yàrá ìtura. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wá mágùn tó gbóná dáadáa.
Tá wá mú ìrù ẹkùn tàfi lájà lọ́wọ́. Jane, ẹ̀jẹ̀ aṣọ gidi gan.
Báńtálẹ́ wà lọ́mọ ọdún 10 ní ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ti ṣẹlẹ̀.
Mi ò sọ pé bàbá ẹ burú o. Ẹni tí ò bá láṣọ tó nípọn kò lè bá bàbá ẹ dáṣà òde òtútù.
Ẹ dákun, ẹ èmi lọ́kàn télọ̀ pẹ̀lú ọ̀rọ̀ oyún ṣíṣẹ́. Ẹ ṣé ti tébùlù tí wọ́n ni àbí máṣíìnì tí ó fi rìn pọ̀ kí lè jọra wọn.
Orúkọ mi ni Dr. Jane.
Aláìlera ni mí.
Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń bínú.
Ìbà fún kábíyèsí ọba mímọ́ tó ń jẹ mímọ́, tó ń gbébi mímọ́, tó ń fi mímọ́ ṣaṣọ bora. Kábíyèsí ọba lẹ́ni, ọba lánàá, ọba títí ayérayé, ọba àjíkí, ọba àjígẹ̀. Adédọ̀yìn Kúkọ̀yí lórúkọ tèmi. Èmi lọ́mọ olómi méjì, ọmọ àtẹ̀kànmọ́lẹ̀pọ̀ kan ìkan mímu ìka ìmọ̀, ọmọ aládé 16. Èmi lọ́mọ àròbí, ọmọ àtòrì. Ẹlẹ́ ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ṣé dáadáa ni mo bá yín? Iṣẹ́ ń kọ́, àwọn ọmọ ń kọ́? Ẹ Elédùmarè kò ní jẹ́ kó lè mọ́ wa o. Ètò Gbajúmọ̀ lètò tí mo mú wá fún yín lénìí. Àlejò mi lórí ètò, ògbóǹtarìgì òṣèré ni wọ́n, àgbà òṣèré ni wọ́n, bàbá wa ni wọ́n. Èmi mọ̀ pé lórí ètò lénìí màá kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́. Ẹ bẹ́ẹ̀ náà la tún máa ṣe kí ni, la tún máa ṣe fàájì nìyẹn. Ẹ wò pé ta ni mò ń perí? Ẹ olólùfẹ́ yín, àyànfẹ́ yín, ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, torí wọ́n ń jẹ́ kó máa yé mi pé bí ò bá sẹ́yìn kò lè sá wọn ṣé rọra ni. Ní kíákíá, ẹ jẹ́ kálejò mi kó máa wọlé bọ̀, ká bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Àlejò mi, máa bọ̀. Jókòó. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Jọkàn pẹ̀lú.
Àwọn aráalé ń kọ́?
Àlàáfíà ni wà.
Ṣíṣe ń lọ, bàbá?
À ń tì díẹ̀díẹ̀.
Inú wa dùn wípé a pè yín, ẹ jẹ́ wa níhò. Ẹ ní dàgbà àyà, ẹ ní dàgbà òṣì.
Àmín.
Adétúbọ̀ máa rí yín bá.
Àmín o.
Ẹ kí àwọn olólùfẹ́ yín tí wọ́n ń wò yín nílé àti lókè òkun.
Èmi ni Olútóyè Àkànní Ọláòtàn Victor, òṣèré orí ìtàgé lèmi. À ń ṣe lóyìnbó, a sì ń ṣe lédè wa ìbílẹ̀ náà. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé, bàbá wa Victor Ọláòtán.
Ọmọ ìlú wo gan-an ni?
Ọmọ Èkó ni mí. Bàbá mi ọmọ Èkó, ìyá mi ọmọ Èkó, èmi gan fúnra mi àtàwọn ọmọ mi tí mo bí, Èkó ni gbogbo wa ń jẹ́. Ṣùgbọ́n ìran wa ti ṣẹ̀ wá láti Abẹ́òkúta dé Iléṣà. So a lè faramọ́ Abẹ́òkúta, a dẹ̀ lè faramọ́ Iléṣà.
Iléṣà.
Ṣùgbọ́n Iléṣà gan-an ni máa ń jẹ̀sí jù. Mo dẹ̀ gbọ́ Jẹ̀ṣà dáadáa.
Ìpẹ́ gbọ́ Jẹ̀ṣà?
Bẹ́ẹ̀ ni.
Ó yá, mo fẹ́ kẹ́ ẹ kí wọn lédè Ìjẹ̀ṣà.
Ìyẹn ara rẹ̀ à, èmi Tóyè Ọláòtán lọ́mọ kí n hùn. Mo wà lórí ètò Gbajúmọ̀. Bí a ṣe mí ṣe ní Èkó, tá a ṣe mí ṣe ní Nàìjíríà, òun ni mi wò ó. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, òun ni mí wò ó. Èmi ọmọ yín Adédoyin, mo wà lórí ètò Gbajúmọ̀ bá a sì mí ṣe é ní Èkó, àbí dádì? Òun ni kí ló tún kù?
Bí a ṣe mí ṣe lẹ́kọ̀ọ́, tá a sì mí ṣe ní Nàìjíríà, òun la mí ṣe líbẹ̀.
Òun la mí ṣe níbẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ yín, tí wọ́n máa ń wò yín ní ipa tẹ́ máa ń kó ní toní Gẹ̀ẹ́sì àti ti tíátíá, wọ́n á fẹ́ mọ bí kékeré yín bó ṣe lọ. Àwọn iléèwé wo lẹ lọ? Báwo ni ìrìn àjò iṣẹ́ tíátà yìí, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Èkó la bí mi sí. Láfíàjì. Ibi tán bí mi sí gan ò jìnnà síbi tá a wà yìí. Orí ibi tí a ti ń sọ̀rọ̀ yìí làwa ti ṣe kékeré. Ta ti ń gbá bọ́ọ̀lù, ta ti ń sáré, ta ti ń fò. À ń pè ní race course láyé ìgbà yẹn. Mo lọ sí St. Joseph's Ẹlẹ́gbàtà.
Ẹlẹ́gbàtà.
Ìyẹn wà láàrin Èkó, olówó gbowó. Nígbà mo kúrò ńbẹ̀, mo wá bẹ̀rẹ̀ St. Gregory's Ọbalẹ́ndé ní fẹ́ẹ́rẹ́fẹ́. Bàbá wa ṣaláìsí, wọ́n bá tarí mi ó di Iléṣà. Mi ṣe dìjẹ̀ṣà nìyẹn o. Mo wá lọ sí Àtàkùmọ̀sà High School.
Àtàkùmọ̀sà.
Àtàkùmọ̀sà High School yìí, ẹni tó jẹ́ adarí school yẹn, òun ni ẹni mímọ̀ tó jẹ́ olóṣèlú, Chief Adé Adéfarati. Òun ni gómìnà ilẹ̀ Èkìtì tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Bọ̀ wọ́n ti ṣe olóògbé báyìí, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. Òun lọ̀gá iléèwé wa ń gbà yẹn, ọwọ́ ẹ̀ sì le dáadáa, ó dẹ̀ tún iléèwé yẹn ṣe. Ibẹ̀ ni gbogbo ìràwọ̀ àti oríkì àti ìná bá a ṣe jẹ́ lọ́kùnrin lénìí, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ló ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ náà ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé. A ní n tá à ń pè ní Federation of Boys and Girls Club. A máa ń ṣeré káàkiri ni. Ó dùn mí pé wọ́n ò ṣe mọ́ Nàìjíríà. Ìgbà yẹn tá a bá ṣe festival báyìí, gbogbo ìkóríta Nàìjíríà náà máa kó eré wọn wá. Wọ́n wá wo ètò dá ń bẹ̀. Wọ́n wá mú ìlú kan, ibẹ̀ láti máa lọ ṣe pabambarì ẹ̀. Lọ́rọ̀ kan ṣá, mo wà lọ́mọ ọdún bíi 17 ni mo fi ojú mi rí iṣẹ́ orí ìtàgé ní pẹrẹu gan. Ayé ìgbà yẹn, a ní ọ̀gá tíátà kan tá à ń pè ní Ọlárótìmí. Wọ́n ṣe eré kan tó ń pè ní Gods Are Not to Blame. Ibi tí mo ti bẹ̀rẹ̀ gan nìyẹn, 1969.
Ní 1969.
Bẹ́ẹ̀ni. So láti ìgbà yẹn náà, mo ti wá di ọ̀gbá bọ́ọ̀lù. Agbá bọ́ọ̀lù jẹun títí kí n tó wá lọ sí tíátà Ìbàdàn. Mo lọ ṣe ẹ̀kọ́ oṣù 6 kékeré kan. Gbà mo kúrò ńbẹ̀, mo tún padà sí di bọ́ọ̀lù. Ṣùgbọ́n mo máa ń ṣiṣẹ́ orí ìtàgé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́gbẹ̀ẹ́.
Téré bá jáde ń bí, à ṣe ń bí, à ṣe lọ́hùn. Àwọn ọ̀rẹ́ mi tájọ wà ń gbà yẹn, Olúmídé Bákàrè, Akin Lewis, gbogbo àjọ bẹ̀rẹ̀ láyé ìgbà yẹn ni. Lẹ́yìn yẹn ni mo ṣẹ̀ wá lọ sí ilé ìwé gíga Ilé Ifẹ̀. Mo lọ bá ọ̀gá wa pátápátá, ẹni tán ní mo jọ ń sìn, ìyẹn Professor Wọlé Ṣóyínká. Òun ló tún ṣẹ̀ṣẹ̀ wá tò wá dáadáa bó ṣe yẹ ká jẹ́. Lẹ́yìn ìgbà tá a kúrò nífẹ̀ẹ́, mo wá di producer ní NTA Ìbàdàn. Ibi tí mo ti ń ṣe yẹn lọ́wọ́ ni ìjọba ti ní àwọn fẹ́ àwọn bíi mẹ́jọ kan tó jẹ́ ògbóǹtarìgì lórí iṣẹ́ orí ìtàgé láti kó wọn lọ ìlú òyìnbó pẹ̀lú adarí ìlú wa ń gbà yẹn, Alhaji Shehu Shagari. Bí mo ṣe dèrò Amẹ́ríkà nìyẹn.
Lọ́dún wo?
1979. Bí mo ṣe dèrò Amẹ́ríkà nìyẹn. Ńgbà tí máa lọ yẹn, tí mo padà, tí mo dọ́hùn, mo pàdé ọ̀rẹ́ mi kan lọ́hùn. Bí ṣe sanwó iléèwé nìyẹn. Tó rán fún wa lówó gan gbà yẹn. Ìgbà yẹn owó Nàìjíríà, náírà kan báyìí, dọ́là 2 àti kọ́tà kan ni. Láyé ìgbà yẹn, tó bá mú náírà wọ Chase Manhattan, Wọ́n máa ní káwọn èèyàn kúrò lórí káńtà fáwọn èèyàn fẹ́ ṣẹ́wó. Bó ṣe rí fún Nàìjíríà Bẹ́ẹ̀ ni, bó ṣe rí ńgbà yẹn nìyẹn.
Ìyẹn owó Olúwa yìí.
So mo mú $1,000, mo fi sanwó iléèwé sílẹ̀. So ìgbà tí màá fi padà wá, mo ṣiṣẹ́ bí oṣù 6, 1980. Mo ṣe tó padà lọ nìyẹn.
Ẹ bá tún padà sọ́hùn.
Bí ṣe dèrò ìlú òyìnbó títí di 2002 nìyẹn.
Láti 1980 títí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé ìwé lẹ wá kà?
Ní 1987, mo máa ń wálé wẹ́rẹ́wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Mo ti kàwé tán, ṣùgbọ́n ńgbà mo wá wálé ní 1987, wọ́n á sọ fún mi pé, "Ah, ìlú ò dáa, òun ní kẹ́yà fọwọ́ mú." Bá a ṣe tún dúró sọ́hun nìyẹn. Ní èrò tèmi tẹ́lẹ̀ ni pé, ah, tí n bá ti ṣe ọdún 3, ọdún 4 masters degree mi, kí a máa bọ̀ nílé ni. Nígbà tó dẹ̀ tún ní ìlú ò ṣe dáadáa mọ́, níta dẹ̀ ń pè ní ìlú òdà ńgbà yẹn, àjùlé ọ̀run ni nísìnyí o. Bí ìgbà téèyàn wà ní heaven nígbà yẹn pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ ń sìn.
Tó ń ṣẹlẹ̀ ń sìn.
La bá dúró sílùú òyìnbó títí títí títí, àfẹ́yàwó, abímọ, ṣe gbogbo ẹ̀ títí mo fi wá padà wá 2002.
Ní ìgbà tẹ́ wá padà dé ní 2002, mo mọ̀ pé àwọn sinimá àgbéléwò ó ti bẹ̀rẹ̀ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Eré wo ni ká ní pé ẹ kọ́kọ́ kópa nínú ẹ̀ nígbà tẹ́ dé? Ṣé ẹ rántí?
Nígbà tí mo wà nìbàdàn, mo ṣe eré kan gbà yẹn ní 1974 pẹ̀lú ògbóǹtarìgì director kan gbà yẹn tá à ń pè ní Láolú Ògúnníyì. Wọ́n sì wà láyé báyìí, wọ́n ń ṣe akọ̀wé ní Leeds University nìbàdàn. Eré yẹn wá gba gbogbo ìgboro kan, gbogbo Western Region gbà yẹn wọ́n ti wo eré yẹn. Ibikíbi tí bá rìn sí báyìí, wọ́n máa máa sàmí lórí.
Kí làkọlé eré yẹn?
Candle in the Wind. Then orúkọ tó jẹ́ olórí orí eré yẹn, òun ni Dọ̀tun Olúrónbí lórúkọ tèmi ń jẹ́. Èmi ni lead character. Anyway, àti bá rìn sí lọ́tún lọ́sì, wọ́n ṣe máa máa sàmí yẹn. Wọ́n ní, à, ṣé bó rí orí eré ìtàgé ìṣerí rè, òun ni máa máa ṣe. Mo wá pàdé àwọn akíkanjú practitioners ńgbà yẹn, àwọn bíi Jìmí Ṣólánkẹ́, Túnjí Oyèlànà, Ṣẹ́gun Bánkọ́lé, Professor Fẹ́mi Ọ̀ṣọ́fisán yìí, Báyọ̀ Odúnẹ́yẹ, Dàpọ̀ Adélùgbà.
Ọ̀ṣọ́fisán.
Àwọn tó ń jẹ́ tíátà Nàìjíríà nìyẹn o. Wọn ò lè sọ ìtàn tíátà Nàìjíríà kẹ́ má dárúkọ àwọn tí mo dárúkọ yìí, because àwọn náà pilẹ̀ṣẹ̀ tíátà Nàìjíríà.
Àwọn tí ẹ sọ yìí.
Nígbà yẹn, a máa ń pe University of Ibadan Theatre Arts Department ní Hollywood of Africa, because ní gbogbo Africa yìí, kò sọ lórí eré tíátà Ìbàdàn. Gbogbo àwọn òyìnbó gan láti ìlú òyìnbó, gbogbo wọn máa ń wá. Ìgbà kan, àwọn òyìnbó kan wá gan tó wá ṣe degree program níbẹ̀.
Nílùú wa yìí?
Bẹ́ẹ̀ ni.
Nìbàdàn yìí náà?
Bẹ́ẹ̀ ni. Ó lọ́mọ Amẹ́ríkà kan tó wá tó ń pè ní Chuck Mike. Òun náà wá di ògbóǹtarìgì lórí eré ìtàgé Nàìjíríà kó tó wá padà sílùú ẹ̀. Then ọmọbìnrin kan náà tó jẹ́ ọmọ London, Alison Bedford, Department of Theatre Arts ló ti ṣe degree ẹ̀ nígbà yẹn. Kẹfì mọ bí ìwé wa ṣe da tó, ó fi ìlú òyìnbó lẹ̀, ó wá ṣe degree ẹ̀, wá kẹ́kọ̀ọ́ ní Ìbàdàn.
Wá kọ́ ẹ̀kọ́ níbí báyìí.
So bí ìlú ṣe rí ńgbà yẹn nìyẹn. So lẹ́yìn ìgbà tí mo ti wá padà dé, eré tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ńgbà yẹn, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ bíi model, àwọn tó máa ń ṣe commercial nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Then mo wá ṣe eré kan fún Galaxy Television, wọ́n pè ní Splits of Fire. Ọmọkùnrin kan wà lẹ́ni tó ń bá wọn ṣiṣẹ́ ní Super Sport, Moses Praise. Òun ló ṣe ọmọ mi nígbà yẹn. Òun náà model ní nígbà yẹn, òun àti màmá ẹ̀. Ṣùgbọ́n lẹ́ni, òun náà ti di èèyàn jàǹkànjàǹkàn lórí amóhùnmáwòrán. So mo kọ́kọ́ ṣe yẹn. Lẹ́yìn yẹn, mo wá ṣe àwọn oríṣiríṣi kéékèèké kan, mi ò tiẹ̀ rántí orúkọ wọn mọ́. Then mo wá ṣe kan tó tún jẹ́ Us US. Ìyẹn náà tún wá Ó milẹ̀ díẹ̀.
Òun náà tún milẹ̀.
Ẹ̀yìn ìgbà yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá ṣe Tinsel. Lẹ́yìn Tinsel yẹn náà, mo tún wá ti ṣe àwọn oríṣiríṣi o. So ẹnu bíi tá a wà lẹ́nìí nìyẹn.
Ṣe gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní gbajúmọ̀.
Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Happy married life.
Ó yẹ pọ̀rọ̀ obìnrin bí àdánwò ni.
That's the person I'm getting married to.
If you are telling me pé tó fẹ́ fẹ́ lélẹ̀, so what's gonna happen to me?
Ó pọ̀ jù tí Dọ̀tun fọwọ́ kàn mí nínú oṣù kan.
The only thing tó sì wà lára mi, òun lẹ́yìn tí mo fẹ́ fi gbọ́mọ jọ.
Don't like three and you're asking for like two more.
I'm heartbroken. How do I live?
Lọ síyàwó mi lé báwọn tó lọ sọ́dọ̀ dáadé ilé máa di tèmi àti ẹnìkan, just you and I.
Your wife to be.
Ó fẹ́ fẹ́ ọmọ mi.
Onídìímọ̀.
Ó ti o. Pé torí pé ìyàwó ẹ̀ ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ ló ṣe ṣe bẹ́ẹ̀.
Ó ṣe, ó ṣe, èèyàn ṣe finú tán.
Ẹ bàbá wa, lórí ètò Gbajúmọ̀, a ya abala kan kalẹ̀ ní pàtó fún ẹ̀yin àti àwọn olólùfẹ́ yín. Ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan pé eré kan tẹ́ ẹ ṣe ń gbà kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á máa wò yín tẹ́ bá ń lọ tẹ́, àmọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà, yálà kó jẹ́ pé wọ́n ka nǹkan nípa yín kò yé wọn, àbí wọ́n fẹ́ rí àrídájú nǹkan kan tí ẹnìkan sọ. Ẹ̀yin náà gẹ́gẹ́ kó tó ṣe bí òwe o, wọ́n á ní ẹbọ oṣó ó ṣe é rú, ẹbọ àjẹ́ ó ṣe é rú, àmọ́ taláròká kò sí ẹni tó lè rú. Ìdí nìyí tá a fi gbé abala yìí kalẹ̀ wípé ẹ̀yin àti àwọn olólùfẹ́ yín kójú ṣe kíni kó ẹ̀ ṣe kó kanra wọn. Abala yẹn la pè ní ojú abẹ. Ṣó yá ká sojú abẹ ń kó? Ẹ jẹ́ asojú abẹ ń kó.
Orúkọ mi ni Ẹnjìnìá Kẹ́hìndé Àmọ́wó láti University of Ibadan. Ẹni tí mo fẹ́ kínú àwọn gbajúmọ̀ òṣèré wa ni Ọ̀gbẹ́ni Victor Ọláòtán. A mọ̀ pé ọmọ Yorùbá ni wọ́n gẹ́gẹ́ bí orúkọ wọn ṣe sọ, but nínú eré olóyìnbó la ti máa ń rí wọn gbogbo ìgbà. Kí ló dé tí wọ́n máa ṣeré nínú ti Yorùbá náà? Ṣé wọ́n fẹ́rẹ̀ èdè wọn ni? A rọ̀ wọ́n ká máa ṣeré ká máa rí wọn tó.
Ẹ ṣé púpọ̀. Mo rántí pé ní mid 70s a ṣeré kan ní tíátà Ìbàdàn tó ń pè ní Ọbalúayé. Eré dírámà tó ṣe pàtàkì gidi ni. Ọ̀gbẹ́ni Wálé Ògúnyẹmí ló kọ. Èmi ló ṣe Ọbalúayé nínú eré yẹn. Yorùbá dẹ̀ ní láti bẹ̀rẹ̀ dópin. Ṣùgbọ́n púpọ̀ nú àwọn dìrẹ́tọ̀ wa, wọn ò mọ̀ bóyá a lè ṣe eré Yorùbá àbí a ò lè ṣe, nígbà tó jẹ́ pé tolóyìnbó náà ti ń rí wa. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ó wá jẹ́ ẹnujọ́ mẹ́ta ẹ̀ ní Fúnkẹ́ Akíndélé wá pè mí pé, "Ọ̀nkú, ẹ bá mi ṣeré tèmi o." Bí mo ṣe ṣe Wàzó nìyẹn. Lẹ́yìn Wàzó, mo tún wá bá Jídé Kòsọ́kọ́ náà ṣe kan. Tẹ̀ lẹ́yìn yẹn, mo ti ṣe bíi mélòó mélòó, àwọn àfíìsì máa ń pè mí dáadáa tí máa ń bá wọn ṣiṣẹ́. So mo ń ṣe kò kàn pọ̀ bíi tàwọn ẹlòmíì ni, bọ̀ ẹ̀kọ̀ọ̀kan tó bá wá bẹ́ẹ̀, a máa ń ṣe.
Máa ń ṣe.
Bẹ́ẹ̀.
Kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́ sí èdè bàbá yín.
Kò sí tó dàbí èdè abínibí.
Ẹ ṣe.
Orúkọ tèmi ni Olúwatìmílẹ́yìn ọmọ Adéníjì. Ìlú Òṣogbo mo ti ń sọ̀rọ̀, Ọ̀ṣun State. Mo wá láti ìlú Ìlàrè because ọmọ bíbí ìlú Ìlàrè Ìjẹ̀ṣà ni mí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n ọ̀nà mo fẹ́ sọ̀rọ̀ ló parẹ́ ẹ̀, òun ni Bàbá Victor. Bàbá Victor jẹ́ òṣèré tó gbajúgbajà láwùjọ, ṣùgbọ́n ó tó bí ọjọ́ 3 báyìí kí á ti rí hàn lórí ètò.
Ẹ èdè ní ẹnìyẹn ni wọ́n fi.
Ìjẹ̀ṣà lọ́míràn.
Ìjẹ̀ṣà yẹn náà ni mo fẹ́ kẹ́ ẹ fi dá wọn lóhùn.
Ẹ kí o ti pe orúkọ rẹ̀ rán.
Ẹbí tiẹ̀ wá mú orúkọ wọn yẹn.
Ọjọ́ yìí ẹ wo TV dáadáa, kí o bá wo amóhùnmáwòrán ni wàá rí gbogbo èèyàn eré kí mo ti ṣe lóríṣiríṣi àyèká. Lọ́ọ̀tọ́ ó lè jẹ́ ọjọ́ 3 nítorí èyí DSTV ní ọmọ wò hàn ẹ̀ wo Galaxy, TVC, kí ni àwọn pè wọ́n, àwọn tẹlifíṣàn kéékèèké, DSTV ní ọ̀rànjúmọ́. Lórí DSTV ó yẹ eré mi púpọ̀, ṣùgbọ́n kí o bá wo èèyàn station yòókù, wàá bá mi níbẹ̀. Ó ṣe gan.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa Victor Ọláòtán, èmi ń lérò pé àwọn ìbéèrè tí ẹ bi wọ́n, wọ́n dá yín lóhùn, ó dẹ̀ dé ọkàn yín. Àmọ́ àìmọ̀ bóyá ẹ tún wáyìí ní àwọn ìbéèrè míì tẹ́ fẹ́ bi wọ́n nípa iṣẹ́ wọn àbí nípa ara wọn, ṣé nǹkan kan tẹ́ ti gbọ́ tó ń rú yín lójú nípa wọn ni? Àǹfààní yẹn ti ṣí sílẹ̀ báyìí. Ṣe rí nọ́mbà àti àdírẹ́sì tó hàn ní ọwọ́ báyìí lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́ máa fi àwọn ìbéèrè yìí kẹ́ máa fi ránṣẹ́ sí. Mo mọ̀ pé pẹ̀láṣẹ lọ́wọ́ Elédùmarè, bàbá tá a bá tún pè yín wá sórí ètò, ẹ jẹ́ wa níhò.
Bẹ́ẹ̀ni.
Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀.
Ọlọ́pàá, ta ló kọ́kọ́ dénú wọn?
Ìyá tẹ́lẹ̀ ló kọ́kọ́ dé.
Aṣọ.
Aṣọ kí ni?
Bàbá, Emeka ló kọ́kọ́ dé.
Ọlọ́pàá.
Ayé ọlọ́pàá mi ti bàjẹ́.
Bàbá, àwọn méjèèjì náà dé papọ̀.
Èkó.
Ọlọ́jà.
Dákun, kí ló ń wá nu ọjà ń dà yìí ná?
Ní ìwà nu ọjà. Káńtà ní bẹ́ẹ̀dì mi, ẹ̀fọn ní fẹ́ǹsì mi, àjọ máa ń sùn, àjọ ń jí ni.
Ó lè ní ọ.
Ẹ àní mo fẹ́ ro oúnjẹ.
Mo ti gba tíkẹ́ẹ̀tì láàárọ̀ yìí.
Mo ti já tíkẹ́tì, wọ́n tíkẹ́tì ẹ̀ tí wọ́n á béèrè lọ́sùn. Mo ti gba tíkẹ́tì.
Tó bá ti di ọwọ́ ọ̀rọ̀ lẹ́kọ́ wá rí mi.
Ẹ̀ ṣé o sì.
Ọba ń gbẹ́rù kan ni.
Àwọn Ọlọ́run fi yín ràn.
Mọ́mọ́.
Kí lẹ fẹ́ gbé àti pé bo lẹ ń gbé lọ?
Ẹ bọ́ ni ọba ń gbé lọ sórí ìta mẹ́ta ní dààmú àlejò.
Sílẹ̀! Ṣé wọ́n sọ fún ẹ ni?
Wọn ò sọ nǹkan kan fún mi, fúnra ara mi ni mo mọ̀ tí mo wá.
Gbogbo etí ẹ̀ràn àti kò sí fún rẹ́tíwọ̀k ojú ẹ̀ràn rẹ́tíwọ̀kì ẹ̀ ó ti sáré ni.
Ẹ kò ní dáa fún ọ, bó ṣe ní kò ní dáa fún
Mo ní pé rẹ́tíwọ̀kì ojú ẹ̀, rẹ́tíwọ̀kì ojú ẹ̀ ó ti sáré.
Ojú adùn wọ̀nà.
Báyìí nǹkan ṣe máa ṣe nǹkan jàre.
Ọ̀dà iṣẹ́ wa wà tó ṣe mí ti bọ́ oríṣẹ́ báyìí. Ń fún ọ lẹ́tà ọlọ́ọ̀rọ̀ àgbìjì. Tó bá dé àgbìjì báyìí, odò olówó láyé rẹ nù.
Irúṣẹ́ wo ni màá lọ ṣe ń bẹ̀?
Ìwọ sá ti dé àgbìjì, tó bá lórí àpáta bá fún ọ lẹ́tà lọ́bẹ̀. Ojú rẹ méjèèjì ló kó lẹ̀, wọ́n sì fún ọ lówó tọ́mọ náà dọjọ́ kú ẹ̀.
Nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àlàáfíà, ṣùkúrà lè láì àdúpẹ́ òṣèlú ọba rẹ̀ o.
Ó dùn fún irun mi gidi gan-an. Àdúrà mi fún ẹ̀rẹ́ ni pé o ò ní ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Ọjà ojú ọlọ́mọ òtó, ọlọ́mọ òtó, ẹni bá láyà kó wá wọ̀, kó wá wọ̀.
Orúkọ tèmi ni Táyọ̀ Ṣọ́bọ́lá tí àwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bíi Ṣótáyọ̀. Ẹ máa wo Gbajúmọ̀ pẹ̀lú Dòyìn Kúkọ̀yí.
Abala tẹ̀yìn àtàwọn olólùfẹ́ yín òun la là kọjá yẹn. Ẹ jẹ́ ká wá padà wá síbi tá a wà yìí. Ó ní abala kan tá a yà sílẹ̀ tá a fi ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá tá a fi ń gbé lárugẹ. Ẹni tó bá wò yín tó rí yín lórí ìjókòó, wọn ò ní láti ṣe àní-àní pé bó lè ẹni yìí ti wá. Ìmúra yín ó ti ṣe àpèjúwe yín, ó ti ṣe àfihàn yín. Èyí tó jẹ́ kí inú mi dùn wípé ẹ máa wà nínú àwọn tí wọ́n á máa gbé àṣà àti ìṣe àti èdè Yorùbá tí wọ́n á máa gbé lárugẹ. Àbí mo parọ́ ni bàbá?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe. Abala yìí là ń pè ní ṣóláyà. Ní tèmi tèmi Adédoyin Kúkọ̀yí, ẹnu mi ò gbà á láti bí yín pé ṣé ẹ láyà o. Àmọ́ fún àǹfààní àwọn olólùfẹ́ yín tó jẹ́ pé ọlá Ọlọ́run ọlá tiwọn òun náà la fi ń mí. Wọ́n ní kí n bí yín, ṣé mo lè bí yín bàbá?
Ẹ bí mi.
Ẹ ṣé. Bàbá wa Victor Ọláòtán, ṣé ẹ láyà?
Mo láyà.
Ẹ wo ṣùkú tó wà níwájú èmi àti yín, ìbéèrè 10 ló wà nínú ẹ̀ o. Kì í ṣe mẹ́wẹ̀ẹ̀wá lẹ máa dáhùn, mẹ́ta péré ni. Tẹ́ bá dẹ̀ ti mú, màá kà á, ẹ dáhùn olólùfẹ́ yín lóhùn nílé ló bá tán. Ṣó ti yá?
Ó dà.
Ẹ ṣé. Ẹ bá mi mú ìbéèrè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ńbẹ̀. Ọmọ Ìjẹ̀ṣà tí ẹ gbọ́dọ̀ má láyà. Ìbéèrè kẹjọ tó jẹ́ àkọ́kọ́. Tí a bá fi ẹ̀kẹ́ ilé sí ara àrokò ránṣẹ́ sí ènìyàn, kí ni eléyìí túmọ̀ sí?
Ẹ̀kẹ́ ilé.
Ẹ̀kẹ́ ilé. Ẹ̀kẹ́ ilé.
Àti ara àrokò.
Tá a bá fi sí ara àrokò, tá a fi ránṣẹ́ sí èèyàn. Ṣé àwọn pé láyé àtijọ́ tí ó bá ní nǹkan tó bá ń rúni lójú àbí tó bá ní ọ̀rọ̀ tá a fẹ́ kẹ́yàn gbọ́ lẹ́yìn odi, wọ́n á pàrokò ránṣẹ́. Tí wọ́n bá wá fi ẹ̀kẹ́ ilé tí wọ́n fi pàrokò ránṣẹ́ sí èèyàn, kí ni nǹkan tí ẹnìyẹn ń gbìyànjú láti sọ?
Ó jẹ́ wípé nǹkan kan wà tó jẹ́ bí àṣírí nípa olúwẹ̀ tó ń fẹ́ sọ létí ẹ̀ kò gbọ́, wọ́n fẹ́ rán níṣẹ́ sílé.
Àrokò fúnra rẹ̀ ọ̀rọ̀ àṣírí ni. Ìyẹn já sí àmì ẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn. Nítorí wá ní igba ẹ̀kẹ́ ní fọwọ́ tilé.
Ní fọwọ́ tilé.
Tilé, bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi bẹ́ẹ̀.
Àmì ẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn. Bóyá ká wò báyìí pé ogun fẹ́ ṣẹlẹ̀ nílùú kan. Jagunjagun ìlú yìí ó fẹ́ pe àwọn tọ̀hún wípé kan wá, ó fẹ́ àtìlẹ́yìn wọn, á wá fi ẹ̀kẹ́ á fi ṣàrokò ránṣẹ́, á ti yé onítọ̀hún lọ́hùn pé nǹkan tó fẹ́
bó ṣe rí nìyẹn. Òye àwọn àgbà.
Ìbéèrè kẹwàá tó jẹ́ ìkejì tí mo máa kà fún yín. Kí ni ìyàtọ̀ tí ó wà lára etí ẹran ikún àti àwọn yòókù?
Àwọn ẹranko yòókù.
Ẹranko yòókù, bẹ́ẹ̀ ni.
Ikún jẹ́ ẹran tí kò kì í gbọ́ràn dáadáa. So tán bá ní kí ni ìyàtọ̀ etí ikún àtàwọn ẹran yòókù, ó jẹ́ wípé àdìtí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé mo gbà yẹn?
Ẹ gbà á. Ẹ ìyẹn ni wọ́n fi máa ń ní elétí ikún, ẹni tí ò gbọ́ràn bẹ́ẹ̀. Ìbéèrè ìkẹrin tó jẹ́ ìkẹta: bí obìnrin méjì bá fẹ́ ẹ̀gbọ́n tàbúrò tí wọ́n jọ wá ń ṣe orogún, irú orogún wo ni wọ́n máa ń pe irú wọn? Bí obìnrin méjì wà tí wọ́n fẹ́ ẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n dẹ̀ jọ ń ṣorogún, irú orogún wo ni wọ́n máa ń pe irú àwọn yẹn?
Wọ́n fẹ́ tẹ̀gbọ́n tàbúrò. Bẹ́ẹ̀ni. Ṣé ìṣòrogún abilékọ?
Ó ní gbogbo nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀, àmọ́ nǹkan ẹyọ kan wà tó jẹ́ pé wọ́n jọ ń Bẹ́ẹ̀ni.
Wọn ò lè jọ ṣe. Wọn ò lè jọ bímọ fẹ́nìkan.
Ó ní orúkọ tí Yorùbá máa ń pè.
Tó ń pè. Ọ̀rọ̀ náà ṣe mí ní hmm. Mi ò rò pé mo rántí bó ṣe jẹ́.
Wọ́n á ní orogún àìpẹ́ ní.
Àìpẹ́ ní.
Bẹ́ẹ̀ni, wọn ò lè jọ pín ẹní kan náà láti jọ sùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní a gbé abala yìí kalẹ̀ láti lè fi máa dára wa lẹ́kọ̀ọ́ nípa èdè, àṣà, ìṣe àti ìṣe Yorùbá.
Èmi gan kẹ́kọ̀ọ́.
Gbajúmọ̀ lètò, ètò ní Gbajúmọ̀. Ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní pé ẹ fẹ́ràn láti máa jó lọ́pọ̀lọpọ̀.
Ẹ mo máa ń jó dáadáa.
Abala Gbajúmọ̀ ń jó òun ló kàn báyìí. Ó wù mí kémi àti yín ká fẹsẹ̀ rajó. Ṣe máa gbà mí láàyè?
Ó ti wà jù.
Ẹ bá mi gbóhùn sókè lọ́hùn, ẹ jẹ́ a jó. Ṣé orí tẹ fi ṣèwé ó yìí wà ń bẹ̀ ní sẹpẹ́sẹpẹ́?
Bẹ́ẹ̀ni, àtàzóńtò àti àlántà o.
Ṣé lóòótọ́?
Gbogbo ẹ̀ la ṣì máa ń jó.
Yéé, èmi ìbádẹ́ tí ní kẹ́ ẹ jó o.
Ẹ ń gbà tó jẹ́ pé sàn nílẹ̀ lù.
Ẹ ti dárúkọ ẹni tí ó kọrin tá a jó tán sí yẹn. Kí ni àkọlé àwo yẹn?
Ṣé mo rántí ẹ̀ ṣá? Ẹ mọ̀ pé tí Sunny bá kọrin, ó máa sọ oríṣiríṣiríṣiríṣi. Àkọlé ẹ̀ gan lè má jọ mọ́ gbogbo ohun tó ń sọ sínú ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ bóyá ká pè ní Bàbá ló ń ṣe ohun gbogbo.
Olúwa ni, Olúwa ni. Àwọn náà ń ṣe.
Olúwa ló ń ṣe ohun gbogbo.
Ẹ fi ara balẹ̀ sà, ẹ fi ṣì. Morning Joy.
Morning Joy.
Bẹ́ẹ̀ni. Ilé tiwa tó lọ báyìí, kò wù mí kí n tiẹ̀ fi yín lẹ̀ rárá. Bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe jókòó, mo mọ̀ pé ẹ̀ ń gbádùn ètò yìí.
Bó ṣe wà ní.
Ẹ ṣe, àmọ́ kí là á jẹ tí ì tán bí òun ṣọlá Ọlọ́run. Láti ọ̀dọ̀ olóòtú àgbà ètò Gbajúmọ̀, wọ́n ní pé ká fún yín ní ẹ̀bùn yìí. Nínú ẹ̀, ìyá alájẹ Lagoon yẹn nílùú Èkó, àwọn náà wọ́n ní pé ká fún yín lẹ́bùn. Pípa àwọn máa ń nífẹ̀ẹ́ sí yín, gbogbo iṣẹ́ dáadáa, iṣẹ́ ńláńlá tẹ máa ń ṣe. Wọ́n fi àdúrà tí kọ́lọ́run ọba kó jẹ́ kó mọ̀ yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé púpọ̀ gan-an, ìyáàfin kí náà Ìyálájé Lagoon, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ìyálájé Lagoon.
Iléeṣẹ́ yín ò ní jóná, ibi dẹ̀dẹ̀ tí ń mú eléyìí kò ní tán bẹ̀. Ẹ ṣé púpọ̀, láyọ̀ látún pàdé. Ẹ ṣé gan.
Ní báyìí ilé ti tó lọ, àmọ́ mi ì ní lọ láì jẹ́ kó máa yé wa pé ní gbogbo ìgbà àti gbogbo ibi tá a bá dé, ẹ jẹ́ ká máa ṣe rere, nítorí pé kí ni rere ló pé, ìkà ò sunwọ̀n. Adédoyin Kúkọ̀yí ló ń fi àsìkò yìí dágbére fún yín pé láyọ̀ o.
Tí aláṣọ funfun bá ṣetán, elépo pupa ló máa ń bá ṣeré. Mo ní nǹkan pàtàkì láti ṣe.
Bí irú ètò máa ń ṣe ní yàrá ìtura. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wá mágùn tó gbóná dáadáa.
Tá wá mú ìrù ẹkùn tá fi lájà lọ́wọ́. Jane, ẹ̀jẹ̀ aṣọ gidi gan.
Báńtálẹ́ wà lọ́mọ ọdún 10 ní ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ti ṣẹlẹ̀.
Mi ò sọ pé bàbá ẹ burú o, ẹni tí ò bá láṣọ tó nípọn kò lè bá bàbá ẹ dáṣà òde òtútù.
Ẹ dákun, èmi lọ́kàn télọ̀ pẹ̀lú ọ̀rọ̀ oyún ṣíṣẹ́. Ẹ ṣé ti tébùlù tí wọ́n ni àbí máṣíìnì tí ó fi rìn pọ̀ kí lè jọra wọn?
Orúkọ mi ni Dr. Jane.
Aláìlera ni.